Ọ̀kan pàtàkì lára àwọn òǹkọ̀tàn tí ó tún jẹ́ ẹni tí ó máa ń sọ̀rọ̀ dáadáa lórí ẹ̀rọ ayélujára, ìyún Tádé Mákinwá, ó mà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn àti ìdààmú tó dé bá olórí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀, Olórí Ṣílẹ̀kùnọlá Naomi, tí Tádé Mákinwá tó lóun súnmọ́ Olórí Ṣílẹ̀kùnọlá Naomi àti pé òun ti mọ̀ ọ́n tipẹ́, kódà látìgbà tó wà ní kékeré, tó ti jẹ́ kó di mímọ̀ wípé Ọọ̀ni Ilé-Ifẹ̀ kò lè dá sí ọ̀rọ̀ náà, tó sì sọ ìdí àti ẹ̀ṣẹ̀ tí Ṣílẹ̀kùnọlá Naomi tó ṣe Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bí ẹ bá gbàgbé, lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún tí a wà yìí, ìyẹn the 18th of December 2024, ìní ariwo ìbànújẹ́ ló máa sọ káàkiri ilẹ̀ Yorùbá àti Nàìjíríà, pàápàá nílùú Ìbàdàn ní ilé Olúyọ̀lé, ní ìgbà tí Ṣílẹ̀kùnọlá Naomi tó fẹ́ ṣe ètò àti ayẹyẹ fún àwọn ọmọdé láti dùn wọ́n nú fòpin ọdún, tó fẹ́ pín ẹ̀bùn àti owó fún àwọn ọmọdé 5,000 pápá ìṣeré Islamic High School tó wà lágbègbè Báṣọ̀run ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sì ti fẹ́ ṣe ayẹyẹ náà. Ṣùgbọ́n kí ayẹyẹ tiẹ̀ tó bẹ̀rẹ̀ láago 10, láti bí aago 4:30, aago 5 ìdájí làwọn èèyàn ti ń jí débẹ̀, nígbà tí ó sì fi di aago 6 sí 7 àárọ̀, tó sì tún kù bí wákàtí 3 tí ó yẹ kí ètò bẹ̀rẹ̀, níṣe ni àwọn tó wà ńbẹ̀ tí wọ́n ti lé ní 7,000. Bẹ́ẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa tira wọn wìtìwìtì, èyí tó jẹ́ kí wọ́n máa tẹra wọn pa, tí kò sì dín ní ọmọdé 35, 35 children, tí ẹ̀mí wọn bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọ̀rọ̀ yìí ló di ariwo ńlá tí àwọn ìjọba tẹsẹ̀ bọ́, tó sì di pé àwọn agbófinró wọ́n gbé Naomi àti gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ìbàdàn ní Alhaji Oríyọmí Hamzat. Ipá àwọn méjèèjì ni wọ́n jọ ṣagbátẹrù ètò náà. Àwọn àìbìkítà wọn ló sì rán àwọn ọmọdé ọ̀hún lọ sí orí ẹ̀rọ ayélujára. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ti ní kán fi àwọn méjèèjì sápamọ́ sọ́gbà ẹ̀wọ̀n dọjọ́ 13 oṣù kínní ọdún 2025 tí ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ kan táwọn kan tiẹ̀ ń sọ ni pé ó yẹ kí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, kó dá sí ọ̀rọ̀ náà, nítorí pé ìyá ọmọ ẹ̀ ní Olórí Ṣílẹ̀kùnọlá Naomi jẹ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n àfẹ́ra wọn mọ́, ṣùgbọ́n tó jẹ́ pé ọmọkùnrin kan wà láàrin wọn, ìyún Tadéníkàwò Ògúnwùsì. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀, tó ń kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára, Tádé Mákinwá jẹ́ kó di mọ̀ pé òun kò fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ ni ó fẹ́ jẹ́ kóun sọ̀rọ̀, ìyẹn báwọn èèyàn ṣe ń sọ pé ó yẹ kí Ọọ̀ni sọ̀rọ̀ tàbí dá sí i. Tádé Mákinwá ní òun súnmọ́ Ṣílẹ̀kùnọlá Naomi onígbà tó ti wà lọ́mọ ọdún 16, látìgbà tó ti wà ní nǹkan bíi ọmọ ọdún 15, 15 years, ni lòun ti mọ̀, ìyẹn pé òun ti mọ̀ bí ọdún 16 sẹ́yìn. Ó ní tí àwọn èèyàn kò mọ̀ ní wípé Ṣílẹ̀kùnọlá Naomi ó yẹ̀yẹ́ Ọọ̀ni gidigidi nígbà tí ó kúrò ní ààfin. Ó ní bí Ṣílẹ̀kùnọlá Naomi bó ṣe lọ kéde ìkọ̀sílẹ̀ Ọọ̀ni lórí ẹ̀rọ ayélujára, ó ló dùn Ọọ̀ni, ẹ̀sín àti àbùkù ńlá ló sì jẹ́ fún Ọọ̀ni. Ó ní ṣé wọn mọ̀ pé òòṣà téèyàn ń bọ ní Ọọ̀ni ni? Ó ní Ọọ̀ni ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, òun sì ni ọmọ Yorùbá àkọ́kọ́. Ó ní kódà bí Ọọ̀ni tó bá ń bá àyàn sùn ní kọ̀rọ̀, tí obìnrin fi nǹkan ọmọkùnrin àti orí ẹ̀ ṣeré, ó ní tó bá ti di inú ààfin àbí gbangba, èèwọ̀ ni, èèyàn kò tún gbọdọ̀ rí Ọọ̀ni fín. Ó ní kí wọ́n wá lọ yẹ̀yẹ́ odidi òòṣà lórí ẹ̀rọ ayélujára láti lọ́ọ́ máa kéde wípé òun ti kọ̀ sílẹ̀. Ó ní ọ̀rọ̀ náà ó dùn Ọọ̀ni gidigidi, ó fi ṣe ẹ̀sín àti ẹlẹ́yà. Ó ní ṣe ẹni tí wọ́n wá ṣerú eléyìí fún ìní wọ́n wá lérò pé yóò dìde báyìí, yóò máa sáré kiri nítorí Olórí Ṣílẹ̀kùnọlá Naomi. Tádé Mákinwá ní kò sí ní tó jọ o, Ọọ̀ni ò lè ṣe bẹ́ẹ̀, tó sì ní àṣírí àti ìdí tó wà ńbẹ̀ nìyẹn tó Ọọ̀ni ò fi lè ṣe ohunkóhun tàbí gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Ṣílẹ̀kùnọlá Naomi.